Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop.
Orílẹ̀-èdè mi sílẹ̀ o. Anointing tó máa ń pa ara alẹ́. Ibi tó bá ti wá rí ibi tó àwọn tó ibi tó bá yẹ kó ti rí ààbò tó bá rí àìráàbò ń bẹ̀, ẹ̀mí burúkú ló possess ibẹ̀ o. Ẹ̀mí burúkú. Àyíká tí mi sọ. Ibi tó yẹ kó ti rí ààbò tó rí. Ibi tó yẹ kó ti kó àkójọ tó jẹ́ pé àkódànù ló ń rí bẹ́ẹ̀. Àwọn agbára burúkú tó possess ilé agbára orílẹ̀-èdè mi, Ọlọ́run dáná sun gbogbo agbára búburú náà, iná jó wọn sọnà. Gbàdúrà yìí, èmi nìkan ò lè dàgbà fún orílẹ̀-èdè mi o. Sọmọ pé mi ìkúkú jẹ, Ọlọ́run jẹ́ ń jèrè orílẹ̀-èdè mi, Ọlọ́run jẹ́ ń jọrọ̀ kòfì kí n sì mọ́ mú ọba, kọ́lọ́run ṣàánú fún mi, Ọlọ́run má jẹ́ àṣe lásán. Ó ti yé yín, ẹ gbà o. Tó bá jó lórí burúkú àmì, tó bá jẹ́ tálíkà, ò ní jó lórí burúkú o. Tẹ́ bá jẹ́ tálíkà, gbà o. Tó bá jọ́ lọ́rọ̀, gbà o. Ò ń gbọ́, tí ò bá kàn ẹ́ nípa owó, á kàn ẹ́ nípa security o. Ò ń gbọ́, gbogbo ẹ̀mí burúkú tó wọ ilé agbára orílẹ̀-èdè mi, gbogbo ẹ̀mí burúkú tó wọ bí àṣẹ orílẹ̀-èdè mi, gbogbo ẹ̀mí ìkà tó wọ bí àṣẹ orílẹ̀-èdè mi, Olúwa lé wọn jáde pẹ̀lú iná. Olúwa fi iná lé, Olúwa fi iná lé. Gbà á o, tó bá wù yín, mi sọ pé tó bá wù yín, ẹ gbà á. It's good for all of us. Ẹ̀ ń gbọ́, kì í ṣe èèyàn o, kì í ṣe Buhari mo ní kó fi iná lé o, kì í ṣe Professor mi o, kì í ṣe Gbàjàbíàmílà o, kì í ṣe àwọn èèyàn tá gbogbo ẹ̀mí burúkú. Ẹ mo ní ẹ tí wo ẹ ò tí wọ bòmíì rí tó yẹ pé wàá kàn déédéé ẹlòmíì tí tó bá ń lọ báyìí, ẹ mọ̀ pé sọ́dílé ni ẹ̀mí wèrè máa ń bà láwọn èèyàn ni. You know some people, they don't, àwọn tí ó síwín lójijì wọn ìmí wà tó bá jẹ́ spiritual, ìmí wà tó yẹ pé they don't, that the spirit of man, that the demon that was just going, just get into them and he start possessing them, start possessing them, start possessing them, start possessing them. Ó gbàdúrà pé gbogbo ẹ̀mí burúkú tó wọnú àwọn aláṣẹ orílẹ̀-èdè sí mi, gbogbo ẹ̀mí burúkú tó wọnú inú ọkàn àwọn aláṣẹ orílẹ̀-èdè sí mi, ẹ̀mí burúkú tó bá wọnú ọkàn àwọn aláṣẹ orílẹ̀-èdè sí orílẹ̀-èdè wọn, kò sí tó wọn lè fi aráàlú wọn pa ní àrà, kò sí wọn dẹ̀ ní rí, because kì í ṣàwọn ló ń ṣe. Ó ń gbọ́, gbogbo ẹ̀mí burúkú tó wọnú inú àwọn aláṣẹ orílẹ̀-èdè sí mi, Olúwa lé gbogbo ẹ̀mí búburú náà sọnù. Olúwa lé wọnú iná ọ̀run àpáàdì lọ. Olúwa, mo kí tó pé tẹ̀síwájú àdúrà yìí. Ọlọ́run, gbogbo agbára tó bá lòun máa bá mi jà lónìí torí àdúrà tí mo gbà yìí, ọ̀run dè wọ́n pẹ̀lú ìdè ikú, ọ̀run gé wọn lọ́rùn sọnù spiritual and physically, ọ̀run fi wọ́n ṣòfò. Agbára tó bá lòun máa fi mí ṣòfò àbí tó ń dọdẹ mi lórí èyí tí mo fẹ́ gbà ní àdúrà bá àtàtúrà tí a ti ń gbà yìí, torí pé alágbára kan tó bá fẹ́ di alágbára, tó bá fẹ́ lọ sílẹ̀ alágbára kan tó bá fẹ́ yòó sórí àwọn àdúrà míì tá a gbà, àdúrà tó nípọn ni, tó sì ní agbára, tó ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tó bá sì jẹ́ bí àwọn tó bá jẹ́ pé wọ́n wà, àwọn ẹ̀mí èṣù tó bá wà ní ìṣáàjì àdúrà yìí, tó wà ní ìṣáàjì ìṣòro yẹn, they will be mad. Ẹni bá bínú torí pé mo ní kí orílẹ̀-èdè mi gbà kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìkà, ẹni bá bínú torí pé mo ní kí orílẹ̀-èdè mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìkà ènìyàn, lọ́wọ́ ìkà àwọn agbára òkùnkùn, lórúkọ Jésù, ẹni bá lọ́ọ́ máa bínú sí èmi àtọmọ mi, Ọlọ́run ò fi ẹ̀dá bẹ́ẹ̀ ṣòfò. Tó bá jẹ́ orílẹ̀-èdè mi Nàìjíríà ló wà níbi kí tí ẹ̀dá bẹ́ẹ̀ bá wà, ìran tí Olúwa fi ṣòfò. Orílẹ̀-èdè mi gba agbára ìtúsílẹ̀, ó yá, gba agbára ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn. Olè agbára tún ní sọnù. Ó ní wọn kò mọ́ ní ìdámẹ́wàá àti ọrẹ. Ó ti yé yín. Ìdámẹ́wàá àti ọrẹ jẹ́ àwọn, let's put it this way, ìdámẹ́wàá from USA, pray for me. What is your request? Okay, I'll pray for you, don't worry. Ṣé o ti ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ? If you want to receive a prayer, a answer to the prayer they pray for you, you have to repent from your iniquities, from your sin. Because a ò lè gbé nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. We cannot live in sin and ask for more grace of God. Okay? I'll pray for you. Before I continue, you say I should pray for you. It's part of the work of God. I'll pray for you for the heart of repentance.
Whatever sin you have sinned against God, I pray for you from this moment. That can hinder the prayer I want to pray for you. May Almighty God forgive you. May Almighty delete those sins. May God set you free from that power of sin. May Almighty God make you alive for righteousness. May Almighty God touch your spirit, soul, and body. May Almighty God heal you. May Almighty God do that good thing you want God to do for you. May Almighty God prove himself for you. May Almighty do wonder as from today. May he set you free from your sin and sorrow. May you be alive for righteousness and be dead to sin right totally. May Almighty God continue to use you mightily. May you be a vessel in the hands of God. May Almighty empower you. May Almighty supply you. May Almighty give you good things that will make you to serve him and give testimony. Your life is changing for better. In Jesus' name, amen. I don't know you, but God knows you. That's why I pray for God to delete your sin and forgive you and give you heart to serve him and your sin, for you not to go back to the iniquities and for you to be useful to the hands of God. And God should give you what necessary things that you needed. Yes, and his name will be glorified forever. And you remember today and praise God forever. In Jesus' name. May you not be empty. Every empty places, may God supply now and fill the places. The Bible said in the presence of the Lord is a fullness of joy. Those places that is empty in your life, that you need prayer, because when people say they need prayer, it means that some places are empty. Those places that are empty in your life, Almighty God will feel it. You will feel the presence of God in those places. You will see joy as from today. In Jesus' name, amen. And he said, báwo ni àwa ṣe jà ẹ́ ní olè nípa ìdámẹ́wàá àti ọrẹ? You see, ìdámẹ́wàá àti ọrẹ has to be the title that the citizen needed. The title that the ìdámẹ́wàá àti ọrẹ, what you need to give to the ìdámẹ́wàá àti ọrẹ, that is to say, the child benefits, the money for the widow, for the old people, student allowance, to relieve your citizen, ìdámẹ́wàá àti ọrẹ. You know, people used to say that it's nínú church. Come on, let's break it down. The country, whatever you make from your country, whatever resources from your mineral resources, whatever, all the income, all the money that the country is making, you must pay your tithe and offering also to your citizen. And also the citizen also pay tithe and offering back to whatever they are getting. You understand me? When you make business also, tithe and offering is not made for church alone. It's not made for one organization alone. The government pay tithe out of whatever they generate from their country. They give back to the system, to their citizen. No, the citizen qualify. That is why the Lord has blessed the land. He doesn't bless the land because of the few people. He blessed the land because of the citizen. He blessed the land because of everybody. He blessed the land because of anybody, any man or woman that born in the land. You understand me? They are partakers of the blessing. But when you see that people now started taking it themselves, and the leaders, they are not doing the right thing. Sorry for this. You know, it's not one leader, okay? And don't, when the word of God is coming out, don't feel so big because God has no respect of any man, okay? It's the word of God. It's not my word, okay? And I want to tell you authoritatively that this word of God, what we are speaking, I mean, speaking today, also today, is also speaking to me, not you alone, okay? Aha. So the tithe and the offering, you know, is you pay your tithe and the offering. Then, after paying the tithe and the offering, you also part of the money, also the generation. You also do some things that the government, that is why we have a government, we have a parliament. They are okay in this state, in this area, then they give some money also to do whatever needed. Okay, there's nothing, all things. The money is just to take care of the country, take care of the citizen. It's not by, you know, it's not by stealing it. It's not by do what. It's not by, you know, taking it personal, taking it as a personal. If anybody taking it personal, the anointing of evil, of stealing, is possessing the person. And you can see that anointing transfer, anointing flow, when it's upon the head, it will surely flow to the bottom. That's why you see a lot of people now, anointing are so flow in Nigeria to the level that everybody want to be a thief. You understand me? Everybody want to be a thief. They don't see thief doing things wrong. They don't see it wrong.
You understand? They even generate to the level that they even want to be teaching other country to be the same. But I tell you, anybody that is stealing, that is so wicked, that is actually spirit of, I mean, stealing is a wicked spirit. And let me tell you today, it's being given by devil. It's not by God. Okay? The spirit of devil, I mean, the spirit of stealing is given by devil, not by God. God created everything, but you know what? I pray for you today to choose the right spirit, so that when you carry the right spirit, you deliver the right thing. The right thing will take place in the land. The right thing will be taking place in whatever we do. But when you carry the bad spirit, you want to do good, you cannot. It's whatever you carry that will deliver. I pray that all our seats, all our leaders, all our seats everywhere, the powerhouse will receive the anointing of goodness, the spirit of stealing, the spirit of disaster, the evil spirit will depart away from all of them, and the Spirit of God will come upon all of them in Jesus' name. So the tithe and offering you have to give to your citizen. The citizen also, whatever they get, they so do love. So that is how you can you see things love begin to rob me, continue to radiate. So I want to tell you important things in here. Have it today at the back of your mind that whatever the blessing that the country is generating, the whole citizen and all everybody born in that land as award, they are qualified, they are partaker, they should be a partaker of the blessing. They should taste it, either small or big. All right? Don't take it personal. Okay? Don't take it personal. It's part of the problem that the country is facing. You understand me? I pray God set you free from that evil spirit in Jesus' name. Set you free totally in Jesus' name. Oh Lord, set my country free from anointing of wickedness. Oh yeah, pray. Set my leaders free. Set my country free. Set my people free from the anointing of wickedness. Maribo sotaye kabia. Negedebo.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.